Comes a time when we heed a certain call, when the world must come together as one.
There are people dying. Oh, when it's time to lend a hand to life, the greatest gift of all.
We can't go on pretending day by day that someone somewhere will soon make a change.
We all a part of God's great big family.
And the truth, you know, love is all we need.
We are the world.
Hi, my name is Tosin Lawal, the organizer of SCLC Primary Education Support. SCLC is a foundation that is geared towards encouraging people to live a purpose-driven life, and we do this by various means in terms of devotionals and inspiration materials and other things just to encourage ourselves to live this purpose-driven life. And as part of what we do, we set aside a timeline for charitable works. One of such is what we are doing at present, which is sort of SCLC Primary Education Support. SCLC Primary Education Support is a free weekend education to support our 5 to 13 year old. Usually falls between the range of basic 1 to basic 6, called primary 1 to 6. So we support them by bridging the gap between the private school children and the public school children. There is a gap in education, and we all know that there is a gap, but it's time that we start doing something. And that thing that SCLC is doing is to help children. So when we see a primary 5 child in a private school and a primary 5 child in a public setting, we want there to be sort of a streamlined process where these children speak the same language. There should be no difference between a primary 5 in private school and a primary 5 in private public school. SCLC is bridging that gap, and that's what we're doing. And we do this every Saturday. We provide the children with qualified teachers. They're enrolled into basic classes in which we support them every week. We provide them with writing materials, textbooks, exercise books, pen, pencil, and everything. And we also provide them with meals during school time. We do this to take away some of the challenges that parents face every day. Parents will come up with excuses like, "I cannot afford the exercise book. I cannot feed them during lunchtime, this and that." So we've taken away all those excuses to make sure that these children are in school. What we're really in support of is building a foundation that works for these children and helping them build a better tomorrow.
God's great big family.
And the truth, you know, love is all we need.
We are the world. We are the children. We are the ones who make a brighter day. So let's start
giving. I want to say a big thank you to Mrs. Tosin Lawal, who has come all the way from United Kingdom to be able to come and support us in Nigeria. And with what we have seen today, we can see that there are so many gaps, because we've seen students who are in primary 4 that cannot read. We've seen students who are in primary 5 that can't read. And I just want to implore teachers, with what I started today, you will see that I even try to work with the teachers as well, so that everybody is not just teaching abstractly, but we've got to be very practical with the way we deliver lessons. And we've got to understand that there are different families in classes. How do you break it down for all children to understand? And from what we have seen today as well, we have seen that there's no doubt about it that we need to go back to the grassroots where we can enforce and we can emphasize more on the learning of phonics in our schools. Children need to understand how to read, they need to understand how to write, and if we don't get the basic education right, we cannot build on anything.
Good morning, everybody. How are you today? How are you doing? What have you learned today? Who can tell me something new that he or she has learned today? What did you learn in basic science? What was it about? Living things. What are living things? What are the things that will make us that this thing is a living thing? Yes or no? What am I doing? I am moving. So that's movement. Do we have movement there?
Yes.
That's number one. So animals move from one place to the other.
Nígbà tó wá sọ́fíìsì wa, wọ́n ní àsìkò tó pé Ọlọ́run ti ṣe ohun ńláńlá nínú ayé wọn. Wọ́n ní àwọn wá fẹ́ wá sí Nàìjíríà pé káwọn wá mú padà fún àwọn ọmọ níbi táwọn náà ti wá, torí wọ́n ti di èèyàn ńlá lọ́hùn. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọdún àwọn tó ń wá láti ìlú òyìnbó báyìí tó wá ṣe. Iṣẹ́ ṣe gan nílùú Ògùn State. Nígbà tá a lọ round lẹ́yìn kan, a rí pé àbí iṣẹ́ òkú, iṣẹ́ wà nílẹ̀ gan tá a fẹ́ ṣe. So èyí tó bá ń lọ school, gbogbo ẹ̀yin òbí, àsìkò tó ẹ̀yin náà gbárùkù tí ọmọ. Àwọn lọ́jọ́ iwájú wa, àwọn lògo wa. Ọmọ wa, ẹ jẹ́ ká ràwé fún wọn. Kò yẹ yín sìn. Ìgbà free education, nígbà tí bàbá wa Awólọ́wọ̀ dá free education, ṣe nígbà yẹn ní àti náà torí àwọn lára àtẹ̀ní, àwọn ní ọmọ ọ̀tẹ́lẹ̀ tí bàbá Awólọ́wọ̀ wá láti ìlú. Kò yẹ yín. Kọ pẹ̀lú ẹ̀, à ń fi owó wa ra ìwé gbà yẹn. Ẹ má jẹ́ abáwọn òbí ro ẹjọ́ tí ò dáa. Àwọn ní èwe ọjọ́ iwájú wa, because àwọn ọmọ yẹn, èmi ti rí gómìnà ń bẹ̀ o. Mi ìmọ̀ bóyá rí president náà ń bẹ̀. Rí dókítà pàápàá gbà wọn. Kò yẹ yín, mo rí engineer gbà wọn lọ ráwọn. Àwọn ní jígí ọjọ́ iwájú wa. Wọ́n ní mo ṣe kọ́kọ́ kọrin yẹn pé torí kí lẹ ṣe wá, torí obìnrin. Ẹ bóbìnrin bá wà nínú àgbo ọkùnrin, nǹkan tó jogún bẹ́ẹ̀ ni ọmọ tó bí. Nígbà tó ọmọ yẹn bá di lọ́ọ̀yà, ṣé kò ló máa tọ́jú yín? Èmi dẹ̀ ti rí àwọn lọ́ọ̀yà lójú nígbà mo lọ orí dókítà ń bẹ̀. President gan mo ti rí láàrin. Ó ti yẹ yín sìn. Bí mo bá ṣe ń gbàdúrà láràárọ̀, kí mo tún fẹ́ fi support wọn. Ẹ má bá mi rán wọn gan kiri, èyí tó kiri tó. Kò yẹ yín. Ọmọ tó ti lọ kiri látàárọ̀, ó ti rẹ̀ kó tó dé school. Ẹ jẹ́ ká support wọn. Torí àwọn ọmọ yẹn, ọjọ́ iwájú nation yìí ni wọ́n. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, nǹkan tí wọ́n ń pariwo ni pé ẹ jẹ́ kọ́mọ kàwé. Ń sìn àti bẹ̀rẹ̀ nǹkan kan, enrollment campaign. Ọmọ tá a bá bá lábẹ́ ẹ̀yẹ́ ṣé mọ̀ tó ọmọ ọdún 6 tá ìgbọ́yàn sí lẹ́nu, a máa gbà ó kíákíá ni. Torí ẹlòmíì wọ́n yìí gbọ́yàn sọ ọmọ ọdún 6 lẹ́nu, wọ́n ní ẹ ṣàbá ń fi ilẹ̀, kò tí ì lè lọ school. Bá ń jẹ́ ó lọ school, ẹ bá ń sọ fún jẹ́ ó lọ school. Ẹ sọ fún ẹnì kejì, ẹ sọ fún mi. Ayé yín á da. So gbogbo wa là ń láti gbárùkù tún ti nǹkan tí state government ń ṣe lọ́wọ́lọ́wọ́, wípé gọ́ọ̀mẹ̀ntì yìí wọ́n fẹ́ kí gbogbo ọmọ yàn kan yanjú. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́, á dẹ̀ ṣeé ṣe lágbára. Àwọn ọmọ wa ò ní dàpọ̀ mìíràn, ọmọ wa ò ní jẹ́ orúkọ nínú ọgbà, wọn ò ní jẹ́ orúkọ níbi táwọn ọmọ gang wà. Àwọn ọmọ wa ò ní join the cultist. A ti sọ fún wọn lógùn State, bá a bá rí ọmọ tó lọ join ní àwọn oní gang àbí àwọn oní cult, àwọn ọmọ yẹn á máa lé ní o, kò ní dúró school tiwa, kò lè ní dúró ní school àwọn aládàáni. So mo fẹ́ kẹ́ ẹ bá wa dúró tì wọ́n. Ọlọ́run á dúró tì wọ́n. And so with what we have seen today, I want to say big thank you to SCLC. However, I want to say with other NGOs around, this is a call for action that let every stakeholder come together. Let's put our hands together and see how we can support all our schools and actually give them a brighter future, because we cannot keep on pushing children. And with what Governor Dapo Abiodun has said, you will see that he actually gave them automatic promotion this year because of COVID-19. However, he has said that no child will be promoted from primary 6 to JSS 1 next year, except they actually sit, I mean, until when they sit for placement exam. So that's going to make every parent to stand up and support their wards, because we need children to get the basic education skills right before they get to our secondary schools. Thank you so much.
Orúkọ mi ni arábìnrin Aláṣẹlá Ògúngbadé láti Kọ́bítì Mọ́ṣáláṣí Jímọ̀. So ńgbà tí a gbọ́ ètò yìí, inú mi dùn púpọ̀ o, torí àǹfààní kan la rí. Nígbà tí a dẹ̀ ti mú ọmọ wá sí báyìí, mo rí àwọn àǹfààní tí ó yọ sílẹ̀ lára àwọn ọmọ wa dé pé ọpọlọ wọn yẹn ó máa sharp dáadáa. Irú opportunity tí wọ́n ti nígbà tí wọ́n jókòó sílé, a rí i pé ìyàtọ̀ dẹ̀ ń wà. Inú wa dẹ̀ dùn gan torí wọn ò gbowó o, wọ́n ṣe fún wa ní ọ̀fẹ́ ni. Gbogbo àwọn nǹkan tó ọmọ wa dẹ̀ rí tí wọ́n ń fún wọn ní nǹkan jíjẹ, a fẹ́ kọ̀wé, a fẹ́ gba pencil, nǹkan kan lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. So wọ́n ń fún àwọn ọmọ wa. Inú wa dẹ̀ dùn púpọ̀. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó ṣètò sílẹ̀ pé Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́ o. Ọlọ́run á fún wọn ní ẹ̀san rere.
My name is Ayinde Mistura. I am a student of LCLC, Stay Connected Love Central. I want to thank the organizer of this program and the state government for investing in our future. God will bless you.
Orúkọ mi ni Mrs. Salami Shakirat. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ní àkọ́kọ́ fún àǹfààní àti oore ọ̀fẹ́ tí a rí gbà.
A dúpẹ́ pé látìgbà tí àwọn ọmọ yìí tí wọ́n ti bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ yìí láti ọwọ́ SCLC, wípé a kábàámọ̀, wípé Ọlọ́run gba gbogbo ògo, ń tẹ̀síwájú nínú ayé àwọn ọmọ yẹn. A dẹ̀ dúpẹ́ ní ọwọ́ gómìnà wa, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, fún oore ọ̀fẹ́ àti àánú tí wọ́n fi gbà wá lórí àwọn ọmọ wa fún iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́ tí wọ́n ń kọ́ lọ́wọ́ ní ọjọ́ Sátidé Sátidé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn SCLC fún oore ọ̀fẹ́ tí wọ́n fi fún wa lórí àwọn ọmọ wa, pàtàkì jùlọ nígbà tí àwọn ọmọ yẹn máa bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ yìí, wọn ò gbowó lọ́wọ́ wa, because tá a bá sọ pé wọ́n gbowó lọ́wọ́ wa, irọ́ la fi pa. Oúnjẹ ọ̀fẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́, everything ọ̀fẹ́ ni. So látìgbà tí àwọn ọmọ yẹn dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní máa kọ́ ẹ̀kọ́ ọ̀fẹ́ tí wọ́n ń tẹ̀síwájú yẹn, a dẹ̀ rí ọwọ́ Ọlọ́run pé ó ń yí padà nínú ayé wọn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ yẹn, a dúpẹ́ pé gbogbo nǹkan tí wọ́n ń kọ́ wọn, Ọlọ́run fi mímọ̀, Ọlọ́run fi kọ́ wọn, Ọlọ́run dẹ̀ ń fi ẹ̀mí òye ó fi ń kọ́ wọn. So a dẹ̀ dúpẹ́ pé bí Ọlọ́run ti ń tẹ̀síwájú, kí Ọlọ́run túbọ̀ máa gba gbogbo nínú ayé àwọn ọmọ yẹn, káwa náà ká lè lẹ́nu ọpẹ́.
Michelle Walaike. I'm come for basic 3. I want to say thank you, ma, thank you, sir, for your coming. May God bless you.
I am primary 2. I cannot write figure before. I can write it now. I cannot write ABC before. I can write it now.
Hey everyone, my name is Balogun Aminat Mudupiola. I am the operations manager for SCLC, which is Stay Connected Love Center. One of the things that inspires me about this great program is the fact that going back to 2007, 2008, this is a personal story about my life where I lost my parents. I lost my both parents in 2007 and 2008. And I felt it was the end of the road for me. I felt I would never be anything in future. I felt I would never be anybody. And I've always been a child who loves education so much. And I was thinking, how was I going to start? How was I going to meet up with my peers? And God sent me one or two prominent people who stood up and said they were going to fund my schooling, and they gave me all I needed from my JS to my SSC level, even to my ND and HND program, which made me who I am today. And I think you and I can actually make a changes by helping these children. There are a lot of children out there who do not have basic education foundations, with children walking around with no mission, no vision, and no standard. They don't even know what they are going to be because they see grandmas and mommies and daddy, they are not educated, and they felt that was the normal and basic way of life for them. But you and I, with the little we can give, I think we can help, and we can help in the transformation of their lives. We can help in the building and upbringing of these children to make them a better person and to make them a great person in future. Thank you. You can please support these children with money. You can send money into our company account, the Stay Connected Love Center account. We can do anything you want to do. You can contact us and please reach out to us to help these children. Thank you.
Hi everyone, I am Adebayo Boluwatife. I am the event organizer of SCLC. I'm here to appeal to you all to please, please support us financially. We need your financial support. We can't do this all by ourselves. Supporting us means supporting a child, giving a child a brighter future. Supporting us means supporting a family. Supporting us means supporting a generation, please. Because looking out these days, we see a lot of children, a lot of children roaming around the streets. They don't have opportunity to go to school because their parents are not financially buoyant enough. Please, I beg of you, let us work together to give these children a brighter future, because we know education is key, education is legacy, education is the best legacy, education is a priority. Please, please and please support us.
Hi everyone, I'm Oluwadamilare Adedokunola. I'm here to solicit for sponsorship on our program, the LCLC program. Please, there is one adage that says, the poor children you fail to give good education today will not allow your children to have peace in future, which is very, very tantamount in life. So I would like everyone, whatever you have, you can donate for this movement, be it 10,000, 50,000, 100,000, or 5,000 naira per month. At least minimum of 5,000 naira monthly. That would be enough to sponsor a child. Thank you so everyone. Thank you so much. God bless you.
Hello everyone, I am Honorable Amosun Yusuf Olawale, a member of the Ogun State House of Assembly representing Ewekoro State Constituency. SCLC Foundation is a charity organization. We provide free education for pupils in primary schools from the ages of 5 to 15 years of age. I will urge you to please support, sponsor, and participate by sponsoring a child today. Thank you.
I just want to say massive thank you to everyone out there for your support. I mean, in terms of the sponsors, we've had individuals actually reaching out to us to say, supporting this program and donating, people giving their heart out, volunteers everywhere saying, "Where can I help? What can I do to support the program?" I want to say on behalf of SCLC Primary Education Support, a massive thank you to everyone out there. And I look out to hearing from sponsors who are sort of potential sponsors who are interested in supporting us to take this vision to another level. A massive thank you to everyone. God bless you.